Tó sọ lábẹ́òkúta, Àtìkù PDP sọ̀rọ̀ burúkú sí Tinubu. Yorùbá bò wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ́ ogún lọ lálọ́, ọgbọ̀n ní í jẹ́ bọ̀ nígbẹ̀yìn. Oríṣiríṣiì èsì ọ̀rọ̀, ìtahùn síra ẹni àti ọ̀rọ̀ àbùkù ló ti ń wáyé látàrí ọ̀rọ̀ tí olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ogun, pé ìwà ọ̀tẹ̀ àti ìgbèrò láti dojú ètò ìdìbò tó ń lọ yìí rú ló wà nídìí owó ilé wa tíjọba ṣe pààrọ̀ àwọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti bí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù ṣe ń finá mọ́ àwọn ọmọ Nàìjíríà lásìkò yìí, tó sì lérí páwọn máa dìbò, àwọn máa wọlé, àwọn sì máa gbàjọba yìí lọ́wọ́ wọn. Bí ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tí Tinubu pè ní ẹgbẹ́ alábùradà léraléra nínú ọ̀rọ̀ ẹ̀ ṣe ń fèsì, bẹ́ẹ̀ ni olùdíje fúnpọ̀ ààrẹ wọn ń sọ̀rọ̀ tó yọrùkú lálá ránṣẹ́ sí Tinubu àti APC rẹ̀. Ẹ ó rántí pé títí dàsìkò yìí ní ọ̀rọ̀ fọ́tò àti fídíò bí Tinubu ṣe sọ̀rọ̀ ọ̀hún lásìkò ìpolongo ìbò sípò ààrẹ rẹ̀, èyí tó wáyé ní pápá ìṣeré Moshood Abiola Stadium tó wà ní Kútọ̀ nílùú Abẹ́òkúta lọ́jọ́ 25 oṣù kínní yìí sì ń jà ràn-ìn lórí ẹ̀rọ ayélujára, níbi tó ti sọ pé ẹ báà pààrọ̀ íǹkì ara náírà, ibi tẹ́ ẹ bá gbójú sí ọ̀nà kò ní í gbabẹ̀, àwa la máa wọlé. Ó tún ní ẹ gbépo pamọ́, ẹ kó náírà pamọ́, a máa dìbò, a máa wọlé. City boy ó ti dé báyìí, mi ò kí ń ṣe àlejò, ọmọ ilé ni mí, mi ti dé, ojú ò ní tì yín, a máa gbàjọba yìí lọ́wọ́ wọn, àwọn ọlọ́tẹ̀. Ọ̀rọ̀ yìí ni olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, fèsì sí nínú àtẹ̀jáde kan tó fi lédè nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn rẹ̀, Phrank Shaibu. Ó ní ó fojú hàn pé nítorí kò ṣeé ṣe fún Tinubu láti dá ètò mímú àdínkù bá kíkó bébà náírà kiri táwọn eléèbó ń pè ní cashless policy àti pípààrọ̀ àwọ̀ owó náírà sí tuntun, èyí tí báǹkì àpapọ̀ ilé wa CBN gùn lé dúró, èyí tó dájú pé yóò gbégi dínà fáwọn olóṣèlú alówólódù bíi ìyèrè tí wọ́n gbọ́kàn lé ríra ìbò, tí yóò sì mú kí ètò ìdìbò tó máa wáyé lóṣù tá a fẹ́ẹ́ mú yìí túbọ̀ péye. Olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, Bọ́lá Tinubu, ti bẹ̀rẹ̀ sí í sunkún lórí ìfìdírẹmi rẹ̀ tó ń rọ̀ dẹ̀dẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ lábẹ́òkúta, ìpínlẹ̀ Ogun, ó ní torí òun ní gbogbo ètò àtúnṣe náírà náà ṣe wáyé, àmọ́ Bíbélì Mímọ́ sọ pé.
Àwọn ẹni burúkú ń sáré nígbà tẹ́nìkan ò lé wọn, ṣùgbọ́n olódodo yóò láyà bíi kìnnìún. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹgbẹ́ òṣèlú 18 tó wà nílé wa lọ̀rọ̀ àtúntò náírà náà kàn, Tinubu nìkan ló figbe ta nípa ẹ̀. Àti nítorí Ààrẹ Muhammadu Buhari kò lọ sáwọn ibi ètò ìpolongo ìbò rákúnrakùn rẹ̀. Ó tún sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ tó tún jẹ́ mínísítà fún epo rọ̀bì nílé wa. Ó yààyàn lẹ́nu, ó sì pààyàn lẹ́rìn-ín pé ìsinyìí ni Tinubu ṣẹ̀ṣẹ̀ mọ̀ póun yóò sọ̀rọ̀ lórí wàhálà ọ̀wọ́ngógó epo bẹntiróòlù tó ti ń bá àwọn ọmọ Nàìjíríà fínra látinú oṣù kejì ọdún tó kọjá. Lẹ́kọ̀ọ́ tí Tinubu fi ṣebùgbé, látinú oṣù kọkànlá làwọn èèyàn ti ń tò fépo lójoojúmọ́ pẹ̀lú ìnira. Báwo ló ṣe fẹ́ẹ́ wáá wẹ ara ẹ̀ mọ́ nínú ìpọ́njú àti ìdààmú tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ kó bá àwọn ọmọ Nàìjíríà ní ìbò ku 30 ọjọ́ yìí o? Torí ó ti rí i pé kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ fóun lásìkò ìdìbò tó ń bọ̀. Àwáwí ló ń mú bọnu láti sọ pé epo àti náírà ló jẹ́ kóun fìdí-rẹmi. Bẹ́ẹ̀ ìtìjú tó ń dúró dè é lọ́jọ́ 25 oṣù kejì tó ń bọ̀ yìí kò róògùn ẹ̀ ṣe o. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, gẹ́gẹ́ bí Àtìkù ṣe wí. Ní ti ẹgbẹ́ òṣèlú PDP, àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ náà, Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn, buwọ́ lù lórúkọ ẹgbẹ́ wọn ni wọ́n fi fèsì. Wọ́n ló ṣèèyàn láàánú pé Tinubu lè bẹ̀rẹ̀ sí í wá ọ̀nà láti ya ara ẹ̀ sọ́tọ̀ kúrò nínú ìṣèjọba rádaràda àti ìpọ́njú tí ẹgbẹ́ òṣèlú APC rẹ̀ mú bá àwọn ọmọ Nàìjíríà. Wọ́n lẹ́kùn èké lèyí tó ń sun làbẹ́òkúta yẹn o. Torí àtọ̀rọ̀ epo tó di imí ọ̀kẹ́rẹ́ àti ọ̀rọ̀ náírà tuntun tó ń pariwo ẹ̀, ìjọba APC rẹ̀ kan náà tó fẹ́ẹ́ ṣe ààrẹ lábẹ́ àsíá rẹ̀ ló ní àwọn ètò ọ̀hún. PDP ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá, àwọn olóṣèlú tí ọkọ̀ agbowórin ń pààrà ilé wọn tí wọ́n mọ béèyàn ṣe ń fọwọ́ ra ìbò nìkan lọ́kàn wọn kò ní í lélẹ̀ pẹ̀lú ètò àtúnṣe náírà tí báǹkì àpapọ̀ ilé wa gùn lé yìí. Ní ìparí, wọ́n ní àfi kí Tinubu mọ̀ páwọn ọmọ Nàìjíríà mọ ìyàtọ̀ láàrin ẹkún èké àti ẹ̀dùn ọkàn gidi. Kò sẹ́ni tó lè fi bójúbójú bò wọ́n lójú lásìkò yìí mọ́. Ọ̀rọ̀ owó tuntun àti ọ̀wọ́n epo kò lè ṣèdíwọ́ fún ìjákulẹ̀ tó fẹ́ẹ́ bá APC lálejò láìpẹ́. Ìmọ̀ràn kan ṣoṣo tá a ní fún Tinubu báyìí ni pé kó tètè yọwọ́-yọsẹ̀ nínú ọ̀rọ̀ à ń dupò ààrẹ, àì jẹ́ bẹ́ẹ̀, nígbà tí Àtikú Abubakar bá fẹ̀yìn ẹ̀ janlẹ̀ tán, ìràwọ̀ rẹ̀ nídìí òṣèlú yóò wọ̀ọ̀kùn pátápátá ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí.